Aláròye máa wí o.
Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn pa Samuel sínú oko rẹ̀ nìbàdàn. Ọ̀pọ̀ àwọn tó gbọ́ nípa bí àwọn apanijayé kan ṣe yìnbọn pa ọkùnrin ẹni ọdún 43 kan, Samuel Olùmúyíwá Falade, níṣẹ̀lẹ̀ ọ̀hún ṣì ń yà lẹ́nu, pàápàá nítorí pé ọkùnrin náà kì í ṣe oníjàngbọ̀n, wọn léèyàn jẹ́jẹ́ tí kò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán ni. Àgbẹ̀ oníǹkan ọ̀sìn tó ti rọ́wọ́ mú nídìí iṣẹ́ ọ̀hún ní Samuel jẹ́. Iléeṣẹ́ tó sì ti ń sin oríṣiríṣiì adìyẹ, ẹyẹ àwọ̀ àti tòlótòló nìbàdàn náà ló wà tí àwọn eruùkù fi lọ́ọ́ ṣekú pa á láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2025 yìí. Kò sẹ́ni tí ì bá mọ̀ wípé ó ti kú débi tí wọn yóò mọ ibi tí òkú rẹ̀ wà kí wọ́n lè rí i sìn. Àwọn ọ̀dájú èèyàn yìí náà la gbọ́ wípé wọ́n pe àwọn ẹbí rẹ̀ lọ́jọ́ kejì tí wọ́n lọ́ọ́ ká a mọ́nú ọkọ rẹ̀. Wọn kò jẹ́wọ́ pé lójú-ẹsẹ̀ tí àwọn mú un náà làwọn ti pa á síbẹ̀. Wọ́n ní jíjí làwọn jí i gbé, àwọn sì ní láti gbowó ńlá lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ kí àwọn tóó lè yọ̀ǹda rẹ̀ fún wọn láàyè, àti wípé bí wọn kò bá tètè wá owó náà ní kíákíá nìkan làwọn yóò yìnbọn pa á. Wọ́n ní níbi tí àwọn apààyàn yìí jẹ́wọ́ ọ̀dájú èèyàn fún àwọn ẹbí Samuel dé, wọ́n tún ròyìn ọ̀nà tí àwọn gbà mú un fún ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n rọ ìròyìn ìbànújẹ́ yìí sí bàbá náà létí. Wọ́n dọ́gbọ́n pòkọ ìbànújẹ́ fún ẹni ẹlẹ́ni mu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ní àwọn irinṣẹ́ ikú ọ̀hún ṣàlàyé, Samuel kò sí nínú ọkọ̀ rẹ̀ gan lásìkò tí wọ́n dé. Níbì kan nítòsí ibẹ̀ ló wà tó fẹ́ẹ́ ṣègbọ̀nsẹ̀. Ó jọ pé nígbà tó rí àwọn èèyàn náà lọ́ọ̀ọ́kán ló wá ibì kan fara pamọ́ sí. Ọkùnrin apààyàn ọ̀hún ṣàlàyé wípé ọ̀kan nínú àwọn adìyẹ tí Samuel ń sìn jáde kúrò nínú ilé tó ti ń sìn wọ́n. Adìyẹ yìí ló sì padà lọ́ọ́ tú àṣírí olówó rẹ̀ níbi tó sá pamọ́ sí, nítorí bí àwọn ṣe ń fẹ́ẹ́ mú un ló ń sá káàkiri. Ṣùgbọ́n nígbà tó dé ibi bàtà kan tí wọ́n bọ́ sínú oko náà ló dúró, tó sì sábà lé bàtà ọ̀hún lórí. Ọ̀kan nínú àwọn apanijayé yìí sọ fún ẹ̀gbọ́n olóògbé pé bàtà tí adìyẹ yìí jókòó lé ló jẹ́ kí àwọn gbà wípé ó ní láti jẹ́ wípé olówó rẹ̀ ló ní í, àti wípé ó ṣeé ṣe kí òun fúnra rẹ̀ wà nítòsí. Kòtò kékeré kan tó wà nítòsí ibi bàtà náà, ó hàn gbangba gbàǹgbà wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbẹ́ ẹ síbẹ̀ ni. Ìyẹn gan ló jẹ́ kí àwọn mọ̀ wípé Samuel ló gbẹ́ kòtò náà láti ṣe ìgbọ̀nsẹ̀, nítorí irú kòtò tí àwọn àgbẹ̀ máa ń gbẹ́ nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀ nínú oko nìyẹn. Àwọn mọ̀ wípé nígbà tó rí àwọn ló pa ìgbọ̀nsẹ̀ tó fẹ́ ṣe tì tó fi bọ́ bàtà sílẹ̀ tó sá lọ. Ó ní àwọn padà rí Samuel, ṣùgbọ́n àti ikú àti ààyè rẹ̀, ọwọ́ àwọn ló wà, nítorí bí àwọn kò bá tètè wáá fi owó tú u sílẹ̀ lákàtà àwọn, pípa làwọn yóò pàdánù ní tàwọn. Gbogbo ọ̀rọ̀ ajániláyà tí wọ́n sọ fún ẹ̀gbọ́n olóògbé yìí, alẹ́ ọjọ́ 4 oṣù yìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ni wọ́n sọ ọ́. Ṣùgbọ́n nígbà tí ẹ̀gbọ́n olóògbé pé wọ́n padà láàárọ̀ ọjọ́ kejì, wọn kò rí wọn bá sọ̀rọ̀. Gbogbo ìpè tí wọ́n pè sí ojú òpó náà kò wọlé rárá. Nígbà tí wọn kò rí kí ọkùnrin àgbẹ̀ yìí wá sùn sílé lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ náà, kò sẹ́ni tó gbìyànjú láti wá a, nítorí a máa lọ sí oko àlọsùn nígbà mìíràn. Wọ́n rò wípé ó tún ti sùn sóko lọ́jọ́ náà ni. Pípè tí àwọn apanijayé yìí wá pè wọ́n ló jẹ́ kí wọ́n wá lọ sóko lọ́jọ́ kejì, tí wọ́n sì bá òkú rẹ̀ níbì kan lágbègbè ọgbà tó ti ń ṣe ọ̀sìn ohun abìyẹ́. Wọ́n wá mọ̀ wàyí wípé àwọn tó pa ọkùnrin náà kì í ṣe ajínigbé bí kò ṣe ògbólógbòó apààyàn. Èèyàn jẹ́jẹ́ ni wọ́n pe Samuel, bó ṣe rẹwà lójú náà ló dára níwà. Ìdí rèé tí àwọn kan fi fẹ́ lè máa sunkún nígbà tí wọ́n gbọ́ ìròyìn ikú rẹ̀ àti ọ̀nà tí ìṣẹ̀lẹ̀ náà gbà wáyé. Ṣùgbọ́n ìwádìí akọ̀ròyìn wa fìdí rẹ̀ múlẹ̀ pé nígbà tí Ọlọ́run kó sí i nínú ló padà di àtúnbí. Ìgbésí ayé tó ti lò sẹ́yìn nígbà tó wà níléèwé lágbára díẹ̀. Wọ́n ní ògbólógbòó ọmọ ẹgbẹ́ òkùnkùn ní í ṣe. Gẹ́gẹ́ bí ìwádìí Aláròye ṣe fìdí rẹ̀ múlẹ̀, ilé ẹ̀kọ́ gbogbonìṣe tó wà nílùú Irèé nípínlẹ̀ Ọ̀ṣun ló ti jáde. Akíkanjú ló sì jẹ́ nínú ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń dọdẹ ara wọn kiri nínú ọgbà Poli Irèé àti láàrin ìlú ọ̀hún nígbà náà, bí ìgbà tí ọdẹ bá ń wá ẹranko kiri inú igbó, tí wọ́n sì máa ń pa ara wọn nípakúpa ní nígbà náà lọ́hùn-ún. Ẹnìkan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n tí kò fẹ́ ká dárúkọ òun sínú ìwé ìròyìn, sọ wípé ọmọ ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun ní Samuel. Òun náà mọ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn alátakò ṣì ń wá òun lẹ́yìn ìgbà tóun ti jáde níléèwé tán. Èyí wà lára ìdí tó ṣe fi ìlú abínibí rẹ̀ sílẹ̀ pátápátá tó fi di olùgbé ìlú Ìbàdàn. Nígbà tí mo gbọ́ àlàyé nípa bí wọ́n ṣe wá lọ sínú oko rẹ̀ àti ọ̀nà tí wọ́n gbà pa á, mi ò rò wípé àwọn ajínigbé tàbí adigunjalè ni wọ́n pa o. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn alátakò tí wọ́n ti ń wá a kiri ló máa jẹ́, nítorí bí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ṣe máa ń wá ara wọn káàkiri tí wọ́n sì máa ń pa ara wọn nípakúpa nìyẹn. Dájúdájú, wọ́n ti ń ṣèwádìí nípa òun náà Ti pẹ́ kó tóó di wípé wọ́n mọ ibi tí ó ti ń ṣiṣẹ́. Ó lè jẹ́ wípé nípasẹ̀ ìpolówó adìẹ tó máa ń ṣe lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ṣe mú un mọ́ inú oko rẹ̀. Akọ̀ròyìn wa pé Ọ̀gbẹ́ni Victor Oriowo, tí í ṣe ọ̀kan nínú àwọn ẹ̀gbọ́n Samuel, láti ṣèwádìí síwájú nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní, "Mi ò ní táìmù láti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn," bó tilẹ̀ jẹ́ wípé ó fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà béèrè owó lẹ́yìn tí wọ́n pa àbúrò rẹ̀ sínú oko rẹ̀ tán. Àdúgbò Ìyànà Church nìbàdàn lọkùnrin tí wọ́n pa lẹ́ni ọdún 43 yìí ń gbé nígbà tó wà láyé. Ìyàwó kan pẹ̀lú ọmọ kan ló fi sáyé lọ. Ṣọ́ọ̀ṣì CAC Òkè Agbára tó wà ládùúgbò Mọ́nàtán nìbàdàn ló ń lọ nígbà ayé rẹ̀. Àwọn ìjọ onígbàgbọ́ yìí náà ni wọ́n ṣètò ìsìnkú rẹ̀ lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2025 yìí, ṣùgbọ́n Iléṣà tí í ṣe ìlú àbínibí rẹ̀ ni wọ́n lọ sí sí.